Ọ̀ràn ńlá kan tí ó kan fífi àwọn ọmọdé ṣe òwò lọ́nà tí kò tọ́ láti lè gba owó jẹ́ ìgbésẹ̀ fífi ọmọ ṣe òwò ẹrú. Lára rẹ̀ ni fífi agbára mú ọmọ láti ṣe iṣẹ́, ìbálòpọ̀ lọ́nà àìtọ́, sísọ àwọn ọmọdé di ọmọ ogun, tàbí yíyọ ẹ̀yà ara wọn. Èyí máa ń wáyé látàrí kíkó àwọn ọmọ pẹ̀lú ipá láti lè gba owó lórí wọn tàbí bá wọn ní àjọṣepọ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ń sábà ṣe kòńgẹ́ ìhùwà lílo ọmọ nílòkulò yìí nípa ìfipábánilòpọ̀, ìfiniṣe ẹrú káàkiri àwọn ìhà ìwọ̀-oòrùn àti àárín-gbùngbùn ilẹ̀ Adúláwọ̀, tí lára àwọn agbègbè náà jẹ́ Cape Verde, Côte d'Ivoire, Gambia, Mali àti Senegal, àti díẹ̀ ní ìhà ìlà-oòrùn àti gúúsù Áfíríkà. Gẹ́gẹ́ bí ìjábọ̀ ní ọdún 5 sẹ́yìn, àwọn tí ń fi èèyàn ṣe òwò ẹrú ń tan àwọn èèyàn ní abúlé àti ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà, àti pé àwọn tí ń ṣe òwò yìí ń tan àwọn èèyàn láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ òkèèrè.
Fífi ọmọ ṣe òwò lọ́nà àìtọ́ òun ni kí á kó ọmọ kúrò ní ìlú tó ń gbé, táwọn òbí ẹ̀ wà, tí bàbá àti ìyá tó bí lọ́mọ wà, ká mú wọn lọ sí ìlú ibòmíì pẹ̀lú èrò ọkàn wípé a fẹ́ tọ́jú àwọn ọmọ yẹn, a fẹ́ pèsè iṣẹ́ tó dáa fún wọn. Ṣùgbọ́n ìgbà wọn máa kó wọn kúrò lọ́dọ̀ àwọn òbí wọn tán, wọ́n á kó wọn lọ sí ìlú ibòmíì, wọ́n á lọ máa fi ṣe òwò tó jẹ́ pé ọkàn àwọn ọmọ yẹn lòdì sí.
Fífi ọmọ ṣe òwò lọ́nà àìtọ́ ni wípé ká mú ọmọ tí ò tíì tójú bọ́ ní kékeré, ká mú wọn lọ máa ṣe iṣẹ́ tí ó ju agbára wọn lọ, pàápàá jùlọ ká máa lò wọ́n fún nàbì pé ká máa fi wọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó ní ìlú ibòmíràn.
Fífi ọmọ ṣe òwò lọ́nà àìtọ́ jẹ́ ọ̀nà tó jẹ́ wípé tí ò dára láwùjọ. Kò dá kí èèyàn máa fi ọmọ ṣe òwò láìtọ́.
Ohun tí ó sábà máa ń fa ìfi ọmọ ṣe òwò tí kò tọ́ pín sí ọ̀nà méjì: ìbéèrè fún iṣẹ́ ṣíṣe àwọn ọmọdé àti àgbà pẹ̀lú ìbálòpọ̀ lọ́nà àìtọ́. Lára àwọn wàhálà tí ó ní ṣe pẹ̀lú kíkó àwọn ọmọ láti fi wọ́n ṣe òwò ẹrú jẹ́ àìní àǹfààní sí ètò ẹ̀kọ́, ìhùwà kò tọ́ pẹ̀lú wọn, wàhálà ìhùwàsí àti wàhálà ètò ìlera.
Àì tó ń ṣe okùnfà ẹ̀ ni wípé tóbi ò bá ti lówó lọ́wọ́, òbí tí ò rí ṣe, tí ò rí jẹ, tí ò rí mu, á rò pé kí wọ́n mú ọmọ kúrò níbi tó wà lọ sí ìlú ibòmíì lọ́mọ yẹn fi máa rí ṣe. Fún àpẹẹrẹ nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń fi pé àfi kọ́mọ wá sá travel lọ sí abroad. Wọ́n fẹ́ kọ́mọ wà ní Canada, wọ́n fẹ́ wà ní US. So that tí wọ́n bá tẹ̀ ti tàn wọ́n jẹ báyẹn pé ok o, táwọn bá débẹ̀ àwọn wáṣẹ́ fún àwọn ọmọ yẹn. Bàbá náà àti ìyá tó wà níbí, inú wọn á ti máa dùn pé táwọn máa ti lè jáde, wọ́n á máa send owó wá sílé fún àwọn láti tọ́jú àwọn. Tí wọ́n bá kó òwúrọ̀ àwọn ọmọ bẹ́ẹ̀ débẹ̀ tán, iṣẹ́ tí ò wúlò ni wọ́n á máa fi wọ́n ṣe. Ohun tó dẹ̀ ń fa ni pé wọ́n fẹ́ káwọn ọmọ wọn ní owó láàárọ̀ kùtù, wọ́n fẹ́ kí wọ́n lówó láti wá máa tọ́jú àwọn tó jẹ́ òbí wọn.
Poverty, ìyà, ìṣẹ́ ń ṣẹ́ àwọn òbí. Òbí tó dẹ̀ ti bímọ mẹ́rin márùn-ún kó tó di pé ìjọba dà báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òbí tó bímọ márùn-ún lè kágbára ẹ̀. Bẹ́ẹ̀ nígbà tí Nàìjíríà wa ti dà bó ṣe dà yìí, òbí ò lágbára àti tọ́jú ọmọ márùn-ún. Ẹlòmíì wá fi ọmọ ẹ̀ rán ni through agent pé a lọ máa pawó wá fún òun. Then ọ̀nà kejì, àwọn ọmọ ilé ìwé wa tó ń tẹ̀ lọ́rẹ̀ẹ́ lọ. Àìnítẹ́lọ́rùn àti mo fẹ́ wọ ń tẹ́gbẹ́ wọ̀, mo fẹ́ ṣe ń tẹ́gbẹ́ ṣe. Torí ọmọ mi ò dágbére fóbí tó fi tẹ̀ lọ́rẹ̀ẹ́ lọ.
Àwọn òbí wọn, wọn tó ìkáwọ́ ara wọn, wọn ní owó lọ́wọ́ láti tọ́ wọn. Àwọn òbí yẹn tún ń retí nǹkan látọ̀dọ̀ àwọn ọmọ kéékèèké tó ń gbé lọ yẹn. Ìyẹn ìkíní. Ìkejì ni pé ọ̀rẹ́, ìbádọ́rẹ̀ẹ́, ẹlòmíì á máa wò pé, ah, ṣèbí ọ̀rẹ́ mi ló ti lọ ìlú òyìnbó. Láì mọ nǹkan tí ọ̀rẹ́ lọ ṣe ní ìlú òyìnbó, á dẹ̀ tún máa bẹ̀ pé kí ọ̀rẹ́ mi jọ̀ọ́ wá o, ọ̀nà wo lèmi náà fẹ́ gbà láti òun náà á tún gbé àwọn tó ń kó wọn lọ, òun á tún lọ gbé ọ̀rẹ́ bá àwọn tó kó, òun náà á tún lọ. So ó pọ̀ gidi láti lóríṣiríṣi ọ̀nà pé àwọn ọ̀rẹ́, àìríjẹ àìrímu ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí láwùjọ òun ló ń fà á.
Irú èkíní, òbí mi á bímọ, kò tọ́ ọmọ rẹ̀. A rí òbí tó bí ọmọ tí ò lè fún lóúnjẹ òòjọ́ ìgbà mẹ́ta pé.
Àìní owó tó, and then ẹni mí kò ní àwọn nǹkan dúkìá tó lè fi take care ara ẹ̀. Ṣé mi máa sọ kíni mọ́ báyìí? So because torí náà, so wọ́n á lọ máa fi ọmọ wọn ṣe òwò. Èèyàn mìíràn lè jẹ́ pé torí background, and that is pé bí àyà ń jẹ wọ́n ni, àbí torí òṣì, àìlè bọ́ra wọn ni, àbí àìlè bọ́ ẹbí, wọ́n lè lọ fi ọmọ ṣe òwò láìtọ́.
Ìfi ọmọ ṣe òwò ẹrú ń tẹ̀síwájú Láti jẹ́ wàhálà sí ìdàgbàsókè wa, ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ìtẹ̀síwájú ènìyàn, tí èyí sì ń ṣe àkóbá fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa. Ṣíṣe àṣeyọrí nínú ìfi ọmọ ṣe òwò ẹrú tí ń gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí i lábẹ́lé tí ọ̀pọ̀lọpọ̀ olùfaragbá kò sì lè sọ̀rọ̀ síta ń gbilẹ̀ sí i látàrí àìlọ́wọ́sí ìjọba ìbílẹ̀, ìpínlẹ̀ àti àpapọ̀ tó bí ó ṣe yẹ kí wọ́n dá sí tó, tí èyí sì ti ba ọjọ́ iwájú ọ̀pọ̀lọpọ̀ ọmọ jẹ́, tí ó sì ti ṣe àkóbá fún ohun tí wọ́n ti ṣáájú gbèrò láti dì ní ọjọ́ ọ̀la.
Kí ìjọba gan fúnra ẹ̀ kí wọ́n ṣe òfin. Kì í ṣe pé kò sófin tó dènà yìí ká lọ́ọ́ máa lo ọmọ lòkulò nílùú bòmíì. Òfin wà. Ǹjẹ́ wọ́n tẹ̀lé òfin yẹn? Ǹjẹ́ wọ́n ń ṣe àmúlò òfin yẹn? Tíjọba bá mú òfin tó wà tó dènà ẹ̀ tí wọ́n ń ṣe àmúlò ẹ̀, àwọn òbí wọn ò ní jẹ́ kí wọ́n kó àwọn ọmọ lọ.
Ìjọba bá wa gbé ìgbésẹ̀. Tán bá rí àwọn agent yẹn mú, wọ́n á rí i pé wọ́n act lórí àwọn agent tó ń kó wọn lọ. Ọ̀nà kejì, ìjọba tó bá wa wo ìṣẹ́ àti òṣì tó ń ṣẹ́ àwọn tán ti bímọ púpọ̀ kó tó di pé Nàìjíríà dà bó ṣe dà yìí. Bóyá ẹ̀kọ́ ọ̀fẹ́ náà máa improve sí o, bóyá ọjà náà máa gbé kalẹ̀ o. Wọ́n ṣà make sure fi wọ́n ran àwọn parent kan lọ́wọ́ tó ti bí kọjá agbára wọn before the situation on ground now. Then ọ̀nà kẹta, ìjọba tó bá wa mú corporal punishment, ọmọ tán bá ti mú lọ́nà Libya, Muslim country, tán bá ti mú wọn, kán make sure fi wọ́n á lọ mú òbí ọmọ yẹn pẹ̀lú, wọ́n á dẹ̀ fi wọ́n sí normal punishment tó bá yẹ wọ́n.
Ìjọba gbọ́dọ̀ rí dájú wípé wọ́n ń tán ìṣẹ́ àti òṣì láàárín àwùjọ wa, because ìṣẹ́ àti òṣì ló fà á tọ̀pọ̀lọpọ̀ òbí fi ń fi ọmọ wọn sílẹ̀, ọmọ tí ò tí ì tójú bọ́, tó ń fi wọ́n sílẹ̀ láti kó wọn lọ máa ṣe òwò ẹrú ní ìlú òdì kejì.
Kí ìjọba kó fojú sí nípa ètò ẹ̀kọ́ yìí gidigidi, bó ṣe máa lè ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ wa.
Kí a máa bí ọmọ tí agbára wa bá ti, tí a bá ti lè tọ́jú ẹ̀. Ọmọ tí agbára wa bá, bóyá méjì ni o, bóyá mẹ́ta ni o, bóyá ẹyọ kan ni, ọmọ tí agbára wa ká láti lè ṣe ìtọ́jú fún, láti lè rán nílé ìwé, láti lè fún lóúnjẹ, láti ṣe ìtọ́jú ara ẹ̀ àti ilé ìwé, òun ló yẹ ká máa bí.
Òwò ìfi ọmọ ṣe òwò ẹrú kì í ṣe ohun tí ó yẹ kí á fi ọwọ́ yẹpẹrẹ mú nítorí ó ń ṣe àkóbá ńláǹlà fún àwọn ọmọ tí ó sì ń fi owó sí àpò àwọn tí wọ́n ń ṣe é. Lára àwọn ohun tí a lè ṣe láti lè dènà ìfi ọmọ ṣe òwò ẹrú káàkiri àgbáyé jẹ́ kíkojú ohun tí ó ń fà á tí ó sì jẹ́ ìṣẹ́, ìyà, ìjà tí ìjọba sì nílò láti kojú ní kíákíá pẹ̀lú ètò tí yóò dènà rẹ̀ tí yóò sì ṣe ìrànwọ́ fún àwọn olùfaragbá. Olúṣọlá Aliyu ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.